Táwa lọ́mọ wọ̀, òun náà ló ń tọ́jú wa, ó sì fẹ́ bu ìfẹ́ ṣètọ́jú wa síbẹ̀.
Yahweh, your name is Yahweh. You are the miracle working God. Your name is Yahweh.
Yahweh, your name is Yahweh. You are the miracle working God. Your name is Yahweh.
Bàmí Adéfèyí ju Ògúnmọ́lá ló ń dúpẹ́ oore ọjọ́ ìbí. Chief Jọmọrògò of Ayé Kingdom ló ń dúpẹ́ oore Olúwọ̀run ṣe. Daddy ní Yahweh, your name is Yahweh. You are the miracle working God. Your name is Yahweh. Yahweh.
Yahweh, your name is Yahweh. You are the miracle working God. Your name is Yahweh.
Ọlọ́jọ́ ìbí, ògo lójú ẹ lóru àná. Ògo lójú ẹ lóru òní. Bàmí Ògúnmọ́lá, ògo lójú ẹ lóru àná. Chief Jọmọrògò, ògo lójú ẹ lóru òní. Ah, ògo tiẹ̀ 10 terabyte. Táwọn ọ̀tá ẹ̀wọ̀n kejì. Alógo tiẹ̀ 10 terabyte. Táwọn ọ̀tá ẹ̀wọ̀n kejì. Ẹ wò wọ́n
Ológo láyé. Ha! Báwo ló ṣe fẹ́ lógo lọ́rùn?
Ọlọ́lá tí mo bá rò bí ẹni rí ni. Owó bàbá bí n pé ṣáló ní tèmi dáadáa. Owó bàbá Adédèjì. Owó bàbá Dàpọ̀ mo bá lọ. Bàbá Gbémi Sọ́lá lọ́sọ̀jọ́ ìbí o. Bàbá Fúnkẹ́ yá ló ní tèmi dáadáa. Ọkọ màmí jíbi Adéfèyí jù. Ẹ kú ìmúra oyè tó ń bọ̀ lọ́nà. Bá mi tọ́jú ẹ̀ Olúmọyè Michael. Ọmọ lọ́jọ́ ìbí. Ọ̀nkú Dèjì ló ní kíkí ẹ. Bàbá Dédèjì,
Ògo tiẹ̀ 10 terabyte.
Dádì.
Táwọn ọ̀tá ẹ̀wọ̀n kejì. Ògo tiẹ̀ 10 terabyte.
Bàbá Dédèjì.
Táwọn ọ̀tá ẹ̀wọ̀n kejì.
Ẹ wò wọ́n.
Ológo láyé. Báwo ló ṣe fẹ́ lógo lọ́run? Ológo láyé. Báwo ló ṣe fẹ́ lógo lọ́run?
Ọlọ́jọ́ ìbí ló ní Ọlọ́run mi, Ọlọ́run mi. Ìwọ lójú tí mo fi ríran, ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ṣílẹ̀kùn, ìwọ lórí tí mo ń kọ́. Iná ayé òjé ojó mi, kíní mo ní tí mo lè mú wá o. Mo wọlé, mo yìn ọ́ bàbá, Ọlọ́run mi, Ọlọ́run mi o.
Ọlọ́run mi, Ọlọ́run mi, Ìwọ lójú tí mo fi rí Ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ṣílẹ̀kùn.
Bàbá. Èdùmàrè. Ọlọ́jọ́ ìbí ló sọ bẹ́ẹ̀.
Ìwọ lórí tí mo ń kọ́.
Bàbá mi.
Iná ayé ẹ ò jẹ́ ojú mi.
Dúpẹ́ fọ́lú ọ̀run.
Kí ni mo ní tí mo lè mú wá o? Mo wólẹ̀, mo yíyọ bàbá, Ọlọ́run mi.
Special greetings is from your lovely son, Adedeji Adefeyiju, popularly known as DJ Roy.
Lójú tí mo fi ní kọ́kọ́rọ́ tí Ìwọ lórí.
We wish you long life and prosperity, Daddy, in good health and in more wealth.
Iná ayé ojú mi. Kí ni mo ní tí mo lè mú wá?
Ìgbà ọdún ọdún kan lórúkọ Jésù.
Wọlé mo yí.
Happy birthday.